Níje lò ó nígbà Abíọ́lá, wọn ò tí ì dìbò rárá. Mo sọ fún ọ pé Abíọ́lá ló máa wọlé, ṣùgbọ́n wọn ò ní gbàṣẹ lé lọ́wọ́. Mo sọ bẹ́ẹ̀.
Ẹ béèrè, wọ́n lè fi wọ̀nyí gbà yẹn.
Ah! Ojú àlá ni mo wà. Mo rí nínú abádá funfun. Àwọn èèyàn ti wà ní field ibi tí wọ́n máa ṣe ceremony. Ṣùgbọ́n Abíọ́lá kàn wà ládùúgbò ní kò ṣe wọn. Ẹ̀yin ni wọ́n máa gbé àṣẹ lé lọ́wọ́. Ó ní kí n jẹ́ kí wọ́n ṣe nǹkan tó bá wù wọ́n. Lójú àlá mi, mo sọ fún àwọn èèyàn nígbà náà pé Abíọ́lá máa wọlé o, ṣùgbọ́n wọn ò ní gbé àṣẹ fún o. Ẹ̀yin ìdìbò yìí kí Nàìjíríà má pín sí wẹ́wẹ́ o. Àlá tá a mú mi lá ní pé wàhálà wà.
Ẹ ṣe sà, ṣé wàhálà yẹn ṣé kí a tó dìbò ni àbí lẹ́yìn ìgbà tó bá
Lẹ́yìn ìdìbò ni ó ti máa bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ká tó dìbò. Bọ́m̀bà tí nǹkan yẹn ìmọ̀ bó ṣe fẹ́ lọ. Òun ni mo sọ wípé káwọn olórí wa má ní hidden agenda. Tí wọ́n bá ní hidden agenda, tí wọ́n bá gbé jáde, Nàìjíríà á explode. Abẹ́ẹ̀kọ́ mo sọ. Explosion yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa máa lọ sí. Ìgbẹ̀yìn ẹ̀, àmúmi rí pé Nàìjíríà pín sí ọ̀nà márùn-ún àbí mẹ́fà. Nínú àlá yẹn, èmi ń sá kíbọn má bà mí. Àwọn tó dẹ̀ gbébọn dé, wọ́n ṣe ti wà lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ṣe na eléyìí sí mi, bẹ́ẹ̀ ni àwọn nà sí mi lójú àlá mi. So mo ń sá ké kí ìbọn yẹn kó má bà mí, má ṣe bó bó sísúnmọ́ bó má bà mí. Ní ọdún yìí, a fi nǹkan kan hàn mí lórí Nàìjíríà. Wàhálà wà ní. Ẹnìkan ò lè mẹ́nìkan mọ́, ẹnìkan ò lè pàṣẹ fẹ́nìkan mọ́. Bùkákù ṣe ètò òun. Ẹ̀yin ìdìbò yìí kí Nàìjíríà má pín sí wẹ́wẹ́ o. Àlá tá a mú mi lá ní pé wàhálà wà.
Ẹ ṣe sà, ṣé wàhálà yẹn ṣé kí a tó dìbò ni àbí lẹ́yìn ìgbà tó bá
Lẹ́yìn ìdìbò ni ó ti máa bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ká tó dìbò. Ṣùgbọ́n nígbà tí nǹkan yẹn ìmọ̀ bó ṣe fẹ́ lọ, òun ni mo sọ wípé káwọn olórí wa má ní hidden agenda. Tí wọ́n bá ní hidden agenda, tí wọ́n bá gbé jáde, Nàìjíríà á explode. Abẹ́ẹ̀kọ́ mo sọ. Explosion yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa máa lọ sí. Ìgbẹ̀yìn ẹ̀, àmúmi rí pé Nàìjíríà pín sí ọ̀nà márùn-ún àbí mẹ́fà. Nínú àlá yẹn, èmi ń sá kíbọn má bà mí. Àwọn tó dẹ̀ gbébọn dé, wọ́n ṣe ti wà lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ṣe na eléyìí sí mi, bẹ́ẹ̀ ni àwọn nà sí mi lójú àlá mi. So mo ń sá ké kí ìbọn yẹn kó má bà mí, má ṣe bó bó sísúnmọ́ bó má bà mí. Ṣe ni wípé ìbọn yẹn tó máa dún báyìí tí màá jí tají. Mi ò jí sójú ayé, ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí sá lọ. Ìsálọ tí mo sá lọ yẹn, àwọn kan sá tẹ̀lé mi. Sísá tí wọ́n sá tẹ̀lé mi yẹn, wọ́n tó bí márùn-ún àbí mẹ́fà. Ibi tí mo dé, ẹni tí mò ń bá sọ̀rọ̀ mi ò mọ̀ ọ́. Ṣùgbọ́n mo ń sọ wípé àwọn tí regent tí wọ́n kó lé wa lọ́wọ́ rè. Àwọn tí regent tí wọ́n kó lé wa lọ́wọ́ rè. Mo sọ ní ẹ̀mẹ́ta, òun ni mo fi tají lójú oorun. Regent Ni wípé nígbà tí ọba kan bá kúrò ńbẹ̀, tọ́ba mi ò tí ì jẹ, wọ́n fẹ́ nìkan délé. Sí, mo sọ pé ṣé è ṣe pé ìlú yìí ní hidden agenda? Torí kì í ṣe regent ló yẹ kó kó lé mi lọ́wọ́, olórí ló yẹ kó kó wọn lé mi lọ́wọ́. Kọ́lọ́run jẹ́ ká gbẹ̀yìn wàhálà tó ń bọ̀ yìí, nítorí pé ẹni tó bá máa ròyìn ogun kò ní kú sójú ogun. So táwa bá gbẹ̀yìn, òun la máa lè ròyìn fún àwọn èyí táwa máa filẹ̀. By October 84, by October 28 nísìnyí, my 84. So ọjọ́ mi ti ń súnmọ́, èmi ò mọ̀ ìgbà tó kù tí màá lò. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà táwa ń gbà, a ní kú àkónú, a ṣẹ́kù sílẹ̀. So Ọlọ́run ló mọ ẹni tó tọ́, ẹni tó mọ ẹni tí Ọlọ́run yàn, Ọlọ́run ti fún ní ohun tó máa ṣe. Nígbà tí ọba dẹ̀ mú ẹni tọ́lọ́run yàn tó jẹ́ ẹni táwọn lè pàṣẹ fún pé ṣe báyìí, ṣe báyìí ni àwọn máa yàn. Ibi tọ́rọ̀ wà nìyẹn. So tí wọ́n bá lè mọ ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣaláìṣẹ. Ìgbẹ̀yìn ayé la wà. Wọ́n nígbà tí ìgbẹ̀yìn náà bá dé, gbogbo nǹkan máa dé báyìí. Ogun máa ṣẹlẹ̀, ìjà láàárín ara wa, nǹkan nǹkan. Gbogbo ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. So bẹ́ẹ̀ tí àdúrà tiwa ni pé kí ìdìbò yìí kó má di ogun, kó má dọdẹ, provided tí ó bá sí hidden agenda.
Kí ni fún bá àwọn tí kò yé dáadáa, ṣé lè bá yànnà lọ yín jí àdéhùn ara wọn yẹn díẹ̀ sí bí nǹkan tó túmọ̀ sí, torí ẹ sọ pé tí wọ́n bá ní jí àdéhùn dà, Nàìjíríà máa explode.
Ṣé ẹ rí, mo sọ ń sìn, mo láwọn tí regent kó lé wa lọ́wọ́ nì
Bẹ́ẹ̀ni sà, lójú àlàyé yẹn sà.
lójú àlá mi. Regent gómìnà Adélé
Bẹ́ẹ̀ni sà.
ní ayé ìjẹlò a ní Ṣónẹ́kàn, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn náà ṣe, àwọn ológun ló yàn yẹn. So ilé àjẹ́ndà mi náà ni pé kó má jẹ́ pé wọ́n kàn ń fi ìdìbò yìí tì wá síwájú, ó ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe. Ìyẹn ni ìyẹn wọ́n bá tá a fi hàn mí ni wípé àwọn tí regent kó lé wa lọ́wọ́ rèé. Ok?
Bẹ́ẹ̀ni sà.
Aha.
Ẹ ṣeun sà. Ẹ tó wá ní pé ká wò gẹ́gẹ́ bí ètò ìdìbò tí gbogbo Nàìjíríà ń gbáradì lẹ́ẹ̀dẹ̀ lọ́dún tó ń bọ̀, tẹ̀lé sọ pé kí Ọlọ́run gbàdúrà kó má bàa dogun dọdẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni a rí pé àwọn tó ń gbégbá àti ṣe ààrẹ orílẹ̀-èdè wọ́n pọ̀ gan, torí ẹgbẹ́ tó fẹ́ tó ń díje náà pọ̀, torí oníkálukú ti yan aṣojú wọn lẹ̀. Ṣùgbọ́n a rí pé mẹ́ta nu wọn ni wọ́n jẹ́ gbòógì tí wọ́n ń léwájú. Ìyẹn nìkan tó wà láti ẹ̀yà Ìgbò tó jáde lábẹ́ abẹ́ ẹgbẹ́ Labour Party, Peter Obi, gómìnà Anambra tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èkejì ní Atiku Abubakar, igbákejì Ọbásanjọ́, arípa àríwá ló ti wá látòkè ọ̀yà. Bákan náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ẹ̀ wá ní àti ilẹ̀ Yorùbá tó ṣe aṣojú fún ẹgbẹ́ APC tó wà lórí àlééfà. A ní kan bá gbé wọn àwọn mẹ́ta yẹ̀wò, èwo lẹ́rù pé bóyá tọ́lọ́run bá fún láǹfààní láti jọ lórí ìlú yìí máa ní ìlọsíwájú tó bá dọdún tó ń bọ̀.
Gbogbo ìgbà tèmi ń wádìí, ẹ́ n ò gbé àṣẹ lé ẹnikẹ́ni lọ́wọ́ náà mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ ṣeun sà, ẹ jẹ́ tó mo fẹ́ gbọ́ yín yé dáadáa sà.
N ò gbé àṣẹ lé ẹnikẹ́ni lọ́wọ́ náà mẹ́tẹ̀ẹ̀ta nínú àwọn ìwádìí mi. Béèrè mi tí mo ń béèrè, ta ni ẹni tí ó máa tukọ̀ Nàìjíríà ní 2083. Obi ní kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àtíkù ni sọ̀rọ̀ lórí ẹ̀. Bọ́lá Tinubu ni kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọn ò tí ì fa ọ̀pá àṣẹ lẹ́nikẹ́ni lọ́wọ́ nínú wọn. Lójú àlá mi, nínú ìran mi, nínú ìbéèrè mi, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ lórí Nàìjíríà, àwọn òjíṣẹ́ Ọlọ́run, kò sẹ́ni tó tí ì yànnàná pé ẹnìkan ló máa wà mẹ́. Èmi tí mo wà bí, wọn ò tí ì sọ ẹnì kankan fún mi náà mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò tí ì sí president Nàìjíríà nù wọn. Ó lè dọ̀la kí wọ́n fi hàn mí pé lágbájá ni o, ṣùgbọ́n as of today, wọn ò tí ì fi ẹnì kankan hàn mí nínú wọn. Máa ń béèrè.
Ẹ ń béèrè.
Ẹ́?
Ẹ ṣe béèrè, ṣùgbọ́n ò tí ì fi hàn.
Ń béèrè. Ǹjẹ́ lò ó nígbà Abíọ́lá, wọn ò tí ì dìbò rárá. Mo sọ fún wọn pé Abíọ́lá ló máa wọlé, ṣùgbọ́n wọn ò ní gbàṣẹ lé lọ́wọ́. Mo sọ bẹ́ẹ̀.
Ẹ béèrè, wọ́n lè fi wọ̀nyí gbà yẹn.
Ah! Ojú àlá ni mo wà. Mo rí nínú abádá funfun. Àwọn èèyàn ti wà ní field ibi tí wọ́n máa ṣe ceremony. Ṣùgbọ́n Abíọ́lá kàn wà ládùúgbò ní kò ṣe nǹkan. Ẹ̀yin ni wọ́n máa gbé àṣẹ lé lọ́wọ́. Ó ní kí n jẹ́ kí wọ́n ṣe nǹkan tó bá wù wọ́n. Lójú àlá mi, mo sọ fún àwọn èèyàn nígbà náà pé Abíọ́lá máa wọlé o, ṣùgbọ́n wọn ò ní gbé àṣẹ fún o. Láti ìgbà yẹn, àwọn crisis wà, ṣùgbọ́n here we are today. Ibi tí crisis náà tó land sí láti ìgbà náà láti ń bá yí. So, eléyìí tá a máa ṣe yìí, kọ́lọ́ má jẹ́ kó jẹ́ pé Nàìjíríà máa pín wẹ́lẹ́wẹ́lẹ́ lẹ́yìn ìdìbò. Torí tí àwọn kan bá pé ṣúrú tí wọn ò ṣe nǹkan tí àwọn àpapọ̀ ìlú bá wí kí wọ́n ṣe, àwọn tí wọ́n ti ń pa pẹ́pẹ́ tẹ́lẹ̀, olùkọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣe tó bá wù. So, ohun tá a fi hàn mí ni wọn ò tí ì fẹ́ nìkan kan hàn mí náà mẹ́tẹ̀ẹ̀ta wípé òun ló máa gbé ọ̀pá àṣẹ Nàìjíríà lé lọ́wọ́ o. Ó jẹ́ nìyẹn.
Ẹ ṣeun bàbá wa. Ẹ tó wá ní pé ká wò ó, ta lẹ̀yin á rò pé bóyá ní títí tí yín o, pé bóyá tọ́nà bá fún láǹfààní ó lè wà ńbẹ̀?
Èmi ò lè ro tinú mi, nǹkan tó bá fi hàn mí ni màá sọ. Tí n bá sọ̀kan, á jẹ́ pé èmi mo fẹ́ fi síbẹ̀ nìyẹn. Èmi kọ́, nǹkan táwọn ọmọ ọ̀run bá yàn ni.
Kí wá ní ìmọ̀ràn àbí nǹkan tẹ́ rò gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ fún wọn?
Gbogbo ọmọ onígbàgbọ́, Mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kún fún àdúrà ni. Àdúrà ló lè ṣe é. Nígbà COVID tí wọ́n ní kí Christian má lọ ṣọ́ọ̀ṣì, kí Muslim ó má ṣe mọ́ṣáláṣí. Mo sọ fún wọn pé wọ́n fẹ́ fi wá jẹun ni. Wọ́n mọ̀ pé bí Christian bá bẹ̀rẹ̀ sí lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n bẹ̀rẹ̀ sí pé Jésù, tí Muslim lọ sí mọ́ṣáláṣí tó bẹ̀rẹ̀ sí pé Mohammed, tí àwọn ẹlẹ́sìn àbáláyé náà bẹ̀rẹ̀ sí ṣe tiwọn. COVID yóò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ náà máa sọ fún wọn máa lọ. Nígbà tí wọ́n tó ní Christian bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì padà, nígbà náà ni COVID sá lọ. Àbẹ́ẹ̀kọ́? So, òun ló sọ pé tí wọn ò bá tún ní hidden agenda, bá jẹ́ pé ká dìbò, ká gbọ́ èsì ni, nìkan ni ó dára. Bẹ́ẹ̀ bí àwọn nǹkan kan bá ti tún wà nínú wọn táwọn fẹ́ ṣe tán kàn fi ìdìbò yìí bojú. Ẹ jẹ́ ká wò báyìí. Bóyá láàárín ìdìbò yẹn, bóyá ni àmì ò ní gbàjọba.
Bóyá ni sà.
Bóyá ni àmì ò ní gbàjọba.
Ó túmọ̀ sí pé wọ́n ti ń fi àwọn nǹkan kan bójú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa sọ pé àwọn fẹ́ dìbò.
Ìwọ̀nba tí wọ́n bá fi hàn mí ni màá mọ̀ mọ́. Mi ò lè lọ́gbọ́n orí. Kò sí. Mi ò lè lo ọgbọ́n orí. Tí wọ́n bá fi hàn mí, òun ni màá sọ. Ká sáà máa gbàdúrà. Ẹ̀yin oníròyìn, kí wọ́n má dí ìgbàgbọ́ lọ́wọ́ láti gbàdúrà. Kí wọ́n má dí Mùsùlùmí lọ́wọ́ láti gbàdúrà. Kí wọ́n má dí àwọn ẹlẹ́sìn àbáláyé láti gbàdúrà torí olúkàkùn ló nípa tiẹ̀ tó ń kó. Tí ààyè bá wà fún wa ní àdúrà, Ọlọ́run á gbé sẹ́tọ̀. Ṣùgbọ́n tí wàhálà kan bá dé níbi pé kí onígbàgbọ́ má gbàdúrà o, kí Mùsùlùmí má gbàdúrà o, kí kíní ṣe o. Ọlọ́run á kó wa yọ o, á là á já o. Ẹni tó máa ròyìn ogun kò ní kú sójú ogun o.